Jẹ́ máa kí yín níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube pé a kú àkókò yìí. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Arákùnrin kan láti ìpínlẹ̀ Adamawa, Linus Dimas, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa òṣìṣẹ́ ilé-ẹjọ́ tó lọ fún un níwèé ìpẹ̀jọ́ nílé. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ní ọjọ́ Ìṣẹ́gun àná tó tẹ ikọ̀ akọ̀ròyìn lọ́wọ́ wípé ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó afurasí náà lọ́jọ́ Ajé, ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí, nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pa òṣìṣẹ́ ilé-ẹjọ́ tó lọ rèé fún ní ìwé ìpẹ̀jọ́ ní ilé. Àtẹ̀jáde náà tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Sulaiman Nguroje, buwọ́lù, ó ní Linus Dimas, ẹni ọdún 43, 43 years, tó ń gbé ní Kugama Wurojibiri, ìjọba ìbílẹ̀ Mayo Belwa, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ. Ó ní ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí ni afurasí náà kọ ìwé ìpẹ̀jọ́ tí òṣìṣẹ́ ilé-ẹjọ́ Yakubu Usman, tí ó jẹ́ òṣìṣẹ́ ilé-ẹjọ́ Nasarawa Jẹrẹ́gẹ̀mú, lọ fún un, tí ó sì ṣe bẹ́ẹ̀ tó yọ ọ̀bẹ tí ó fi gún gbogbo ara òṣìṣẹ́ ilé-ẹjọ́ náà títí tí ó fi jẹ́ wípé ọgbẹ́ àìníye ló dá sí ara arákùnrin náà. Ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n sáré gbé òṣìṣẹ́ ilé-ẹjọ́ náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ènìyàn mẹ́ta ló jẹ́ Ọlọ́run nípè ní ìfọnáfọnṣu lójú ẹsẹ̀ nígbà tí àwọn mẹ́rin mìíràn farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé ní agbègbè Maratana, òpópónà Òru Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ìjàmbá náà ló ṣẹlẹ̀ ní déédéé aago 11 òwúrọ̀ pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry kan tí ó sáré àsápajúdé kọlu kẹ̀kẹ́ márúwá kan tí ìyẹn kó àwọn èrò láti ibìkan lọ sí ibòmíràn. Ìjàmbá náà ló wáyé látipasẹ̀ arábìnrin kan tí ó ń kọ́ ọkọ̀ wà eléyìí tí ó sáré àsápajúdé kò sì lè kó ọkọ̀ náà ní ìjánu mọ́, tí ó fi fà á tí ọkọ̀ náà sọ ìjánu rẹ̀ nù tí ó sì kọlu kẹ̀kẹ́ márúwá eléyìí tó kó èrò àti àwọn ènìyàn mìíràn tí wọ́n dúró sójú ọ̀nà láti wọ ọkọ̀ lọ sí ibi tí wọ́n lọ, tí àwọn mẹ́ta sì ṣe bẹ́ẹ̀ dágbére fáyé lójú ẹsẹ̀ nígbà tí àwọn mẹ́rin mìíràn farapa yánnayànna. Alūkkóró fún àjọ súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Ògùn, Babátúndé, tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ló mú kí àwọn ọ̀dọ́ tí inú ń bí kí wọ́n sáré débi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀, tí wọ́n sì ti iná bọ ọkọ̀ náà eléyìí tí wọ́n dáná sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà, nígbà tí awakọ̀ obìnrin eléyìí tí wọ́n ń kọ́ ní ọkọ̀ wà àti ẹni tó jẹ́ adarí rẹ̀ tó ń kọ́ ní ọkọ̀ wà táwọn méjèèjì na pápá bora. Akínbíyì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbìyànjú àwọn òṣìṣẹ́ elétò ààbò ló já sí pàbó láti ya àwòrán ìṣẹ̀lẹ̀ náà nígbà tí àwọn ọ̀dọ́ tí inú ń bí náà tí wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àwọn, àti wípé wọn ò ní àǹfààní láti ya àwòrán ohun tí ó ṣẹlẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà púpọ̀. Àmọ́ tí ó jẹ́ wípé níwọ̀n ẹsẹ̀ bàtà díẹ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni wọ́n ti ń ṣe ohun tí ó ní í ṣe pẹ̀lú ìdáàbòbò ọkọ̀ láti lè má jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kó wà lójú pópó nítòsí ibẹ̀. Adájọ́ Báyọ̀ Táíwò ti ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn ti rán aláṣẹ àti apàṣẹ iléeṣẹ́ Crime Alert Security Network ní ìlú Ìbàdàn, Ọláníyan Gbénga Amos, ní ẹ̀wọ̀n ọdún 75, 75 years imprisonment, fún lílu jìbìtì ọ̀pọ̀lọpọ̀ ìdókòwò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ alūkkóró fún àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti àjẹbánu ní ilé wa, Délé Oyèwálé, ní ọjọ́ Ìṣẹ́gun àná ṣe sọ. Ó ní Ọláníyan àti alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ kan, Detroit Heritage Investment Limited, ni wọ́n jọ ju àwọn méjèèjì sí ẹ̀wọ̀n ní ọjọ́ 14 oṣù kejìlá ọdún yìí. Àwọn méjèèjì ni wọ́n kọ ẹ̀sùn 35, 35 count charge, sí lọ́rùn láti pàṣẹ àjọ EFCC ẹ̀ka ti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé ìwọ Ọláníyan Gbénga Amos.
àti Detoride Heritage Investment Limited ní déédéé ogúnjọ́ oṣù kejì ọdún 2022 ní ìlú Ìbàdàn ní ẹ lu arákùnrin kan, Akínlábí Kazeem Dada, ní jìbìtì owó náírà tí ó jẹ́ ₦1,540,000 nígbà tí ẹ parọ́ fún wípé owó náà jẹ́ fífi orúkọ sílẹ̀ àti ìdókòwò pẹ̀lú iléeṣẹ́ Crime Alert Security Network pẹ̀lú àdéhùn dídá ìdá 30 padà nínú ìdókòwò wọn láàrin ọ̀sẹ̀ 6 tí í ṣe 30 ọjọ́ iṣẹ́. Léyìí tí ó mọ̀ wípé ó jẹ́ ọgbọ́n ẹ̀wẹ́ láti parọ́ gbowó lọ́wọ́ wọn tí ó sì tako ìwé òfin. Bákan náà ẹ̀wẹ̀, ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2020 náà ní ìlú Ìbàdàn ní ó lu Alhaji Mukaila Ọdúnayọ̀ ní jìbìtì owó tí ó jẹ́ ₦170,000 tí ó sọ fún wípé owó náà máa jẹ́ ìforúkọsílẹ̀ àti ìdókòwò pẹ̀lú àdéhùn wípé wọn yóò gba ìdá 30 nínú ìdókòwò náà láàrin ọ̀sẹ̀ 6, eléyìí tí o kò sì múṣẹ. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ó dìgbà kan náà.